Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run bàbá ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà.
You are worthy. You are worthy. You are worthy. You are worthy of my praise.
Èmi sì ń fọ́ sọ́dọ̀ mi ò tí ì sá. Ariwo sálẹ̀ rí yẹn, egungun mi kò yẹ. Ayé ẹ má pa kádàrá mi dà sábúrú. Àyìndé Adémi wá sí.
My name is Queen Ayo Balogun, Juju musician. We are here today for Iyabo Ojo's housewarming ceremony. I'm so happy and excited to be here. I'm so happy for her. I say congratulations to her for this very beautiful edifice. And I pray that peace, joy, and glory will live in this house with her. I pray that she will continue to move from glory to glory. I pray that this will not be the last of every beautiful things in her life. She will continue to grow both in wealth, in health, and every beautiful things of life. Well, what can I say? She's a young achiever, and as a beautiful actress, we will still want to see more and more of her on screen. She's a screen goddess, no doubt about that. And we want to see more of that. Especially this TikTok thing that she's doing nowadays. Oh my God, it makes us laugh a whole lot. And I wish her good health to continue to make people happy. She's the type that makes people happy, and God will make her happy too. This is Face TV Africa. Watch it. It's a beautiful one.
Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó lágbára ni, Ọlọ́run bàbá àgbà, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Ọlọ́run kò sẹ́ni tó yé, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, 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 ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ará ẹ wá bá mi jó, ọ̀rọ̀ mi dayọ̀ o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.